In a normal process or in a normal system, like people who are kind of partisan or parties in the case, they have anything to really offer at all? Rather, are we not supposed to rely on the system to actually grant us the right thing or what should be the justice that we are looking for? Or do you think that, okay, the justice must be started by the family before it can be gotten? If not, there will not be justice. Or our justice system, is it a kind of manual or a automatic system where you have to push and start? If you no push, you no go start.
Good question. And this is the way I view it. Believe me or not, it's irrelevant. But I will tell you, all over the world, okay, no justice system wants to be seen in a bad light globally. And there is no justice system that is not corrupt. Okay. And most of the time, governments or the system will rather like to keep things quiet. They rather have to keep things quiet. Okay. In America here, there's this the Spindle boy, kí lorúkọ ọmọ yìí náà, I've forgotten the name. He never got justice. Maybe only 50% of the cases are solved in Nigeria, in America. I'm not really evidence-based statistics I'm giving. I'm just talking generally. And it's not every case, every gun cases, gunshot cases that get solved. When you know that and you realize that you that want justice and want your case to be solved, you will not do anything to jeopardize it. Ẹni tí ò ní nǹkan ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá tún lọ fi àbí ẹni tá a fẹ́ sun jẹ tán fi epo para, or ẹni tí ò ní nǹkan ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ and you are now aiding it. You will know that the justice system is very weak, or our justice system is selective. Let me give you a typical example. Bamise's case and this other guy, the one from Ile-Ife, Timothy's case. If it's left to the justice system, they won't do anything. But the family stood. Pé àní irọ́ sẹ̀. In Timothy's case, the wife said, "My husband spoke to me. He made it to the hotel." Even though they were trying to insinuate that, ah, Ogbolosho, da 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 da. The lady insisted. The public rallied round them and they got justice. Bamise's case is very evident. It's right there in our eyes, right on our faces. The lady said they tracked her phone. They, not the police. They went and searched for everything the police used. Okay? They did. They are poor. They know if it's left to the system, they might not get any justice. They put their best foot forward. They wanted justice. They have gotten some form of judgment. They are still insisting. Where are the other two people? They still want to probe further. So what am I saying is that all over the world, you have to present your case. You have to follow up with your case. Otherwise, cases do go cold, even in the best country and in the best judicial system. They will go cold. We all know Thunderfire, and she has said this many, many times by herself. So it's not anything she told me in secret. I heard it. She said even her own grandson was killed. Till date, they have not found justice. There's drive-by shooting everywhere.
All the time in America. But the family have to want justice. It is the duty call of the system to protect her citizens. But you and I know that that cannot be done for every citizen 100% of the time. So here we say you see something, you say something. You will see they will put bounty everywhere. Missing child. There's a bounty of 50 million. Help us solve this crime. That is why they have what they call plea bargain. They put bounty out there because the public is more than the judicial system. We are many, we are more. So they still, most of the time, rely on the public, rely on the people. Did you see something? Did you hear something? What happened? They go to the job. What can you tell us about this person? Any violent behavior? They ask people, where was this? Okay, this person went to the store. They go and check the surveillance camera. They rely on a lot of things to solve this. And you that owns the case have to show interest because there's shooting every. They will say how many people die on a daily basis due to crime in America. Do you think the judicial system will take it upon herself to solve all cases equivocally? No, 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 no. Some we have to. Before George Floyd, there were this small young guy that was eating Pringles, and they mistook it for a gun or a weapon, and they shot him down. Did he get justice? No. Before George Floyd, if not for the outcry, he probably wouldn't have. But the public came up. The family stood still. They wanted justice. The public joined in, and justice was served. So everybody worked together. Everyone have to work together. In a situation where the police wants to have, in this case, if we have to be honest to ourselves, things have not been done correctly for the justice system to even take it up. So are they supposed to take it up based on no? But we are more than them. So that is it.
So, well, that's complicated anyways.
Very.
But now, right now, do you think there's any other option we can explore at the moment?
Yes, there is, and we are working on it.
Okay. Does it have to do with the family? Do we need the family at all?
If you need the family to do anything, it's going to be a dead end. Because remember, 2023, I wrote a petition. And you remember my words when all this foundation came up, I was very happy that now we can bypass the family and do things as a foundation and a public. So, because the family can also be accomplished, they can also be found culpable in this case. So that's that.
Man, all is well.
Amen.
All is well.
If we walk free, it is not the justice system. The judge, the law adjudicates on what is presented. Do you want to tell me Sanshit has done anything in this case other than destroy it some more?
Mean, we have OG, we have Damola. These people were at the proximity of Mohbad at his last minute, last seconds. Have they been called? They now left those ones, even when they were advised by Naira Marley and Sam Larry to focus on the 15 people. No, they went and called Naira Marley and Sam Larry, and Sanshit said it has been confirmed that indeed, in fact, Naira Marley signed Mohbad. The question is, were we in doubt? So, if that is what is presented to the judicial system, that is what they will educate on. That is what they will educate on. Abi?
The last inquest, there was a certain, should I say, evidences that were given or that were translated by the pathologist, of which there was a particular a chemical that was said to have been perceived on Mohbad's body, organophosphate. Do you think that means anything at all?
If it does, who should be asking the question? You and I? No. If it does and the sign sheet has any common sense, he should have been the one to say what is the implication of such chemical on the deceased body. Where did it come from? How did it get there? Was it part of the embalmment chemicals that was used? He should be the one asking the questions. Why did the legal team not have their own doctor or pathology? Well, that was their pathologist anyway. And they probably will not want to question their own pathology. So you see, these are all so caricature, so nonsense, garbage in, garbage out. So if there were other legal team, like say the Smith and Bankole or the public has a legal representative there, they would have been able to challenge the pathologists there and ask intelligent questions, legal questions. Can you imagine a whole son, ask pathologists, were you paid between 12 and 20 million? How has that got to do with what by Mohbad? He just wanted to clear people's doubts and alleviate the stress or the rumor that is going around. And that was the only question we were told. I wasn't there. The only question he asked. That's nonsense. Nonsense. Okay, Sha.
Oh my God. Well,
Okay, Sha. Wherever is left, we see if we can pick up the pieces. But even if Wunmi works, one thing is certain. Millions of people knows. They know she did it. She worked. And karma will catch up. Because kò sí àṣegbé láyé yìí o. Àṣepamọ́ ló wà. Ẹni bá nàka kan sọ́mọlàkejì ẹ̀, mẹ́sàn-án tó kù títí ẹ̀ ni. So because you work does not mean it is finished. No. No.
So, well, a lot of us believe that, but do we think that she did it alone, or do you? Why is Adura quiet? What is really going on? Why are the others not bringing out things? What is going on? At least one of them now is in the UK.
I don't know.
So why is he not saying something?
I don't know. Your guess probably is as good as mine, if not better. But what I know is that poverty is a disease. Ẹni tí ò bá rí owó rí láyé ẹ̀, tó bá rí owó, I think they will misbehave. They will misbehave. So I think, to me, oh, and I stand to be corrected on this, poverty sometimes play a major role in how people behave. Poverty and greed.
Maybe I don't think they go together, poverty and greed. I think they are separate entity. But when somebody is poor and greedy at the same time, they can undo and undo. They can do and undo. And we cannot forget that money is very powerful. Money is powerful. And some can kill for money. Nigeria, they do money rituals. Some can kill for money. So that is all I can say on that. Though I know 100% they are not speak. All of them did not speak the truth. All of them. That's that.
Oh my God.
Mayor 25, let me quickly respond to you. Ilé ọkọ kejì ló wà, ọmọ ẹ, ó máa late mọ́ ẹ lójú. Your 13-year-old and your 1-year-old that turn one in April 5th. Ó máa late ilé ọkọ kejì, wọ́n sì máa lé ẹ ń bẹ̀. Ilé ọkọ kejì tó wà yẹn, wọ́n sì máa lé ẹ ń bẹ̀. Mayor 25, wàá fẹ́ ké, ó máa tẹ̀lé mi lẹ́yìn ni. Ẹ̀yìn lẹ́yìn lọmọ ẹdìyẹ ń tọ̀ yẹ. Gbogbo bí tí ń bá lọ, ẹ máa máa rọ́ wà ní, nítorí pé níbi tí oyin bá wà, ibẹ̀ ni èèrà máa. Ẹ̀yin ni èèrà, èmi ni oyin. Ẹ máa máa tọ̀ mí lẹ́yìn báyìí ni. Igbe rárá ló máa ké tó bá bí ìyá tó bí ìyá ẹ̀dá, tó bá bí ọkọ ẹ̀dá, tó bá jẹ́ pé àwọn ọmọ ẹ máa rí ògo lò láyé. Ṣí kámẹ́rà ẹ̀, ṣí kámẹ́rà. Olórí burúkú, ògbénú òkùnkùn tafà símọ́lẹ̀, ilẹ̀ máa kó ẹ́, ayé máa kó ẹ́, ò ní rògòlò. Inú òkùnkùn yẹn báyìí tó wà yẹn ló máa máa wà títí forever and ever. Gbogbo èèyàn ń ṣí kámẹ́rà, wọ́n ń ṣoríire, wọ́n ń get contract, you remain in the dark. Olórí burúkú, ọmọ òṣì, ọmọ àlè, kò ní dá fún ẹ, kò ní dá fún bàbá ọmọ ẹ 13 years old, kò ní dá fún bàbá ọmọ ẹ 5 years old, tó ọmọ ẹ tó pé 5, tó pé 1 year ní April 5, kò ní dá fún. Ilẹ̀ máa kó ẹ, ayé máa kó ẹ, ọ̀run ò ní gbà ẹ́, inú òkùnkùn ló máa wà. O ò ní rí bá ti ṣe. Mayor 25, o ò ní rọ́nà gbégbà. Ìṣẹ̀dá ẹ̀ ò ní rògòlò. Bó ṣe wà blank yẹn láyé ẹ̀ máa wà blank. Bó ṣe wà blank yẹn nìṣẹ̀dá ẹ̀ máa wà blank. O ò ní ṣoríire. Àṣẹ́gun wíwí ní tèmi, àṣẹ ní tèdùmàrè. Ọlọ́run fi àṣẹ sí ìṣẹ̀dá Mohbad. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Àwọn Mayor 25 and co tí wọn ò fẹ́ kó rí justice, ní orúkọ Jésù, ilẹ̀ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Lórúkọ Jésù, ilẹ̀ kó gbà wọ́n, gbà wọ́n sọ́dọ̀, pè wọ́n sọ́dọ̀ lórúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Tó bá jẹ́ pé orógo lò ó ní wà nínú òkùnkùn. Look at Wunmi. Wunmi is even showing herself, going around looking filenge. Ẹ̀yin tẹ̀ ń defend ẹ̀, ẹ̀ lè show camera, ẹ̀ lè show face, nítorí pé èèyàn ibi ni yín, ẹni ibi ní ilẹ̀. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ọmọ tó bá ti inú Mayor 25 jáde, nítorí pé kò jẹ́ kí Mohbad rí justice, ilẹ̀ wọn ò gbọ́dọ̀ gbé orí ẹ̀ ṣohun rere mọ́. Ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ Ọlọ́run Ẹ̀mí Mímọ́, ní agbára láìṣẹ Èdùmàrè, lórúkọ Jésù, ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Mayor 25 ò gbọ́dọ̀, bó ṣe wà nínú òkùnkùn yìí tí kò lè ṣí kámẹ́rà nígbà tí wọ́n bá ń ṣoríire, inú òkùnkùn ló wà, kò gbọ́dọ̀ rọ́wọ́ yọ, kò gbọ́dọ̀ ráṣọ lò. Inú òkùnkùn ni. You will remain in the dark, you will remain in the dark forever and ever. Kò ní yẹ, ò ní ṣoríire. Tó bá ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, láti èní tí mo ti pa láṣẹ, mo pa láṣẹ ni, mi ò dá lábàá. Láti èní tí mo ti sọ̀rọ̀, mo sọ fún ẹ tàṣẹ tàṣẹ ni. Mo wọnú ìpè àti májẹ̀mú. I stand in the blood of the Lord Jesus Christ. Mo pa láṣẹ fún ẹ, Mayor 25, that's your child that made one April, that's your boy that made one April 5th ọdún yìí, kí ilẹ̀ kó gbà á sọ́dọ̀. Bí ilẹ̀ bó ṣe gba Mohbad láìpẹ́ ọjọ́, kí ilẹ̀ kó gba gbogbo ọmọ ẹ̀, àti the 13-year old àti the 1 year old, kí ilẹ̀ kó gbé, fi ọwọ́ ẹ̀ báyìí kó fi gbé ọmọ sí, kó fi ọwọ́ ẹ̀ báyìí kó fi gbé ọmọ gbìn, kí ilẹ̀ kó ṣe é yàmàyàmà, kó má tún gbórí ilẹ̀ ṣe rere mọ́. Bó o ṣe lè ṣí kámẹ́rà yìí nígbà tí wọ́n bá ń ṣoríire, tí wọ́n bá ń pín ire, o ò ní síbẹ̀, o ò ní ṣí kámẹ́rà, o ò ní partake in it. Lórúkọ ti Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́, lórúkọ ti gbogbo àwọn tó láyé, lórúkọ Ẹlẹ́dàá ṣẹ̀dá, ẹlẹ́dàá Mohbad ò gbọ́dọ̀ sùn lọ́rùn, kò gbọ́dọ̀ jẹ́ kó ṣoríire mọ́. O ò ní ṣí kámẹ́rà Gbogbo èèyàn bá ń ṣoríire nínú ayé, nígbà tí gbogbo bá ń pè wọ́n, wọ́n máa fi rí ẹ ṣàpínlẹ̀ ní lórúkọ Jésù. Nítorí kíni ò sí kámẹ́rà? Wọ́n máa fi rí ẹ ṣàpínlẹ̀ ní orúkọ ti Bàbá láṣẹ ti Ọmọ láṣẹ ti Ọlọ́run Ẹlẹ́dàá ṣẹ̀dá ẹlẹ́dàá Mohbad kò ní ó máa ṣe é jákujàku, ó máa ṣe é ṣàkàṣàkà. Ó ò ní rògòlò, ó ò ní rí bá ti ṣe, ó ò ní rọ́nà gbégbà tí ẹ máa máa bàjẹ́ sí lójoojúmọ́ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ kí Mohbad get justice, gbogbo ẹ̀yin olórí burúkú, wo mi, ọmọ ẹsẹ̀ tó pé wà ní April 5, mo sọ lórúkọ Jésù, ní ọjọ́ náà, ní agbára Èdùmàrè, ọmọ yẹn kò ní rí bá ti ṣe, kò ní rògòlò. Ògódé ẹ̀mí pin lọ́lọ́run máa fọ̀rọ̀ gbogbo yín ṣe. Ògódé ẹ̀mí pin. Ẹ̀yin ọmọ jáde, ẹ máa tọ̀ mí lẹ́yìn nísẹ̀. Anywhere I am, you must come and find me, because ẹ̀yìn lẹ́yìn lọ́mọ adìyẹ ń tọ̀ yẹ́ ẹ máa Mayor 25, ọmọ máa tọ̀ mí lẹ́yìn nísẹ̀. Ẹ máa tọ̀ mí lẹ́yìn, ẹ máa tọ̀ mí lẹ́yìn, ẹ máa tọ̀ mí lẹ́yìn, ẹ máa tọ̀ mí lẹ́yìn báyìí. Mo pa láṣẹ ni o, mi ò dá lábàá. Mo sọ̀rọ̀, mo wọnú májẹ̀mú àti ìpè, mo sọ̀rọ̀ lọ, mo ní wípé gbogbo ègún tó wà nínú Deuteronomy 20, gbogbo ègún tó wà nínú the book of Deuteronomy 28, mo pa láṣẹ fún ẹ kó máa jẹ́ ìpín ẹ láti sìn lọ, ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Ṣe bẹ́ẹ̀ ní Wùmí kan ló pa Mohbad, ẹ̀ ṣe gbélé yín? Why are you going about the monitoring spirit? Stay at home. Ẹ máa sùn, kẹ́ máa jí, kẹ́ máa yọ fanda. Why? Ẹ̀yin olòṣì dédé yìí. Má worry. Everybody, let me put this out there. Grace Foundation is fully operational and fully active, fully registered and active, operational, and they are going to be taking the case of Mohbad up. So stay tuned. Stay tuned. More is yet to come. Stay tuned. The case is not over. The case is not over yet, okay, guys? Àwọn oníranù, àwọn aṣòṣìmọ̀ṣì, àwọn ṣàgálà, àwọn eléré ibú. Omi ara ẹ ti kù ẹ́, ẹ̀jẹ̀ ara ẹ ti kù ẹ́. Tán bá bí ẹrẹ tó bá rí ògòlò. Wòmí, Mayor 25, tó bá rí ògòlò láyé nínú ayé tá à ń gbé yìí, pẹ̀lú ibi tó ti ń ṣiṣẹ́, níbi tó ti ń ṣiṣẹ́ yẹn, tó bá rí ògòlò ẹ́, ṣí kámẹ́rà ẹ̀. Be proud. If you are beautifully and wonderfully made, open camera and be proud. Let us know who you are. Open camera. Let us know who you are. Ẹ wà nínú òkùnkùn, ẹ máa tafà, ẹ máa tafà, ẹ máa tafà. Ẹ̀yin ò gbénú òkùnkùn tafà sí mọ́lẹ̀. If you are proud, tó bá jẹ́ pé Ọlọ́run ṣe rere fún ẹ pé come and see, oh, come and see, come and see what the Lord has done. Open your camera now. Ẹ̀yin olòṣì dédé. Ẹ̀yin olórí burúkú dédé, ẹ̀yin olòṣì, ẹ̀yin ṣàgálà ń ṣàgálòs, ẹ̀yin wèrè, ẹ̀yin olórí burúkú. Mayor 25, ò ní ṣoríire, ò ní rí bá ti ṣe. Ọmọ ẹ obìnrin 13 years old kò ní rògòlò. Ọmọ ẹ ọkùnrin 1 year tó pé 1 year, mo pèsè dá ẹ. Gbogbo everybody that came out of from your loins, mo pè wọ́n tàṣẹ tàṣẹ ni mo fi sọ, mo sọ lẹ́yìn báyìí pé wọn ò ní rògòlò nínú ayé yìí. Wọn ò ní rògòlò, wọn ò ní rògòlò. Mayor 25, bó ṣe wà láti almost 2 years, inú òkùnkùn ló wà. Inú òkùnkùn yẹn ló máa kú sí. Inú òkùnkùn ló máa kú sí. Èmi lọ́ṣọ́, àṣẹ ni mo dẹ̀ fi sọ. Inú òkùnkùn ló máa kú sí. Ibẹ̀ ló máa gbẹ̀yìn ayé ẹ̀. Inú òkùnkùn àwọn ọmọ ẹ gbogbo yín. Báwo rí mo ní record yẹn lọ́wọ́, màá play ẹ̀. Báyé ẹ ṣe bàjẹ́ tó, báyé yín ṣe làbàskẹ́ṣì pìtìpìtì ayé, wọ́n ti lò yín mọ́ gbà. Ẹ̀yin olòṣì déédéé tá ẹ fẹ́ kí Mohbad get justice, ẹ̀yin wèrè wà ní má bọ̀ kí wọ́n fún yín iṣẹ́, má bọ̀ kí wọ́n fún yín iṣẹ́. Ọmọ máa tẹ̀lé mi káàkiri ni. Nobody can kidnap me because Mayor 25 is my unpaid bodyguard. They are all on my unpaid bodyguard. They will all máa sọ bí tí mo wà. Àwọn ọmọ òṣì dédé, àwọn ọmọ játijàti, àwọn ọmọ jákàjàká, àwọn ọmọ òṣì, ọmọ kò níran, olórí burúkú, Játijàti. Wunmi will go to jail. Watch me say it again. Wunmi will go to jail. Ṣé yẹn ló ń pa yín lẹ́kún? Ẹ máa wòran. Àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bò késekése ṣì ń bọ̀ lọ́nà. Ẹ̀yin olòṣì játijàti. Ẹ̀yin wèrè wèrè déédéé. Wèrè lérí ibú olòṣì. Olòṣì òpọmọlọ́mọ lẹ́kún jayé ẹ̀yin olòṣì. Gbogbo yín ẹ̀rí bẹ́ẹ̀ ṣe rí ní ẹ̀rí. Ẹ̀rí gbogbo yín, ẹ wo gbogbo yín bẹ́ẹ̀ ṣe tó. Ẹ wo gbogbo yín bẹ́ẹ̀ ṣe tó lọ, kò sí tó lè ṣí kámẹ́rà ní gbogbo yín. This is justice platform. Why can't you just stay on your lane? Why can't you all stay in your homes? Why can't you just stay there? Kẹ́mẹ́ ṣe ara wa káwa máa wá sórí platform yìí ni ká máa wá comment ṣe rí wa ni. We are very confident. We know what we carry. We ẹ máa ṣe ṣọ́ṣọ́ṣọ́ṣọ́ṣọ́ṣọ́ káàkiri. Ẹ máa léèyàn káàkiri. You don't want people to speak their truth. Why can't you do it? Ẹ̀yin olòṣì játijàti burúkú, ẹ̀yin rádaràda, ẹ̀yin olòṣì, ẹ̀yin oníṣekúṣe, ẹ̀yin rádarà, ẹ̀yin rádaràda, ẹ̀yin játijà, ẹ̀yin játijàti, ẹ̀yin olòṣì gbogbo yín yẹn. Even you yourselves, you don't even know yourselves. Ẹ wọra yín, ẹ wọra yín, ẹ wọra yín. Eléyìí, eléyìí blank, eléyìí blank, eléyìí blank, eléyìí blank, no face, no nothing. Ẹ̀yin gangan ni àkúdàáyà, ẹ̀yin olòṣì. Ọmọ Mohbad má gbà o. Mohbad, refuse to rest in peace. Refuse, refuse to rest in peace o. Mohbad, refuse to rest in peace o. Refuse to rest in peace. O gbọ́dọ̀ rest in peace o. Ẹ̀hẹ́n. Wùnmí ló pa Mohbad. Wùnmí òun ló pa Mohbad. Wùnmí ló pa Mohbad. Ẹ̀yin apọkọjáyé, ṣebí first husband ti tiẹ̀ kú ni Mayor 25, ṣebí ọkọ ẹ 25 alákọ̀ akọ́kọ́ tó kọ́kọ́ fẹ́ ọkọ àárọ̀ ẹ kú ni now. Ah, ẹ jẹ́ lọ sùn, ẹ jẹ́ lọ sùn. Ẹ wá wọ́n ti ẹ jẹ́ lọ sùn. Ẹ ní rẹ́gẹ̀lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Don Dada ńkọ́? Where is Don Dada? Don Dada too is dying now. Ṣebí ọkọ cost yín náà ń kú lọ, ká ní kì í ṣe pọ́n bá gbé ẹbọ lọ sídìí èṣù ni now. Àbí kí n play fídíò yẹn? Jẹ́ lọ gbé fídíò yẹn wá. Ọkọ host yín náà ń kú lọ, wọ́n gbé ẹbọ lọ sídìí èṣù náà. King White ló bá gbé ẹbọ lọ sídìí èṣù. Wọ́n gbé ẹbọ lọ sídìí èṣù pẹ̀lú sùtánà ọ̀ràn lọ́rùn. Lórí péjì wọn, wọ́n wọ sùtánà lórí péjì, ó wọ sùtánà, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n jẹ́ kí n lọ wá fídíò yẹn wá. Ẹ jẹ́ ká play ẹ̀. Ṣùgbọ́n wọ́n gbé ẹbọ lọ sídìí èṣù. Jẹ́ lọ́wọ́ àwọn dáná bíbá yìí ló wà. Mo dẹ̀ ń wo movie yìí lọ́wọ́ o. Jẹ́ kí n lọ wá fídíò yẹn jáde, ibi tó ti gbé ẹbọ lọ sídìí èṣù kó má bàa kú. Ẹ gbà mí o, ẹ má jẹ́ kó kú o, disgrace ló máa jẹ́. Ẹ gbé ẹbọ lọ sídìí èṣù. Jẹ́ n lọ wá jáde fún yín. Mò ń bọ̀, mi ò wo comment o, mò ń wá fídíò jẹ́ o. Mo ò wo comment o, mò ń wá fídíò. Mò ń bọ̀ o. Ọ́ dà o, mo ti fẹ́ẹ̀ débẹ̀. Ìdí èṣù náà ẹ̀bẹ̀ náà kúkú ṣe pé King White ló sọ.
Moderators, mute all these nonsense comments, please, I beg.
Àmọ́ ní moderator, King White ló sọ bó ṣe gbé ẹbọ lọ sídìí èṣù, bẹ́ẹ̀ ṣe gbé ẹbọ lọ sídìí èṣù nítorí kí ọkọ host yín má bàa kú. Ṣùgbọ́n o, sùtánà lẹ́dẹ̀ ń wọ̀ o, ẹ fi sùtánà ṣe bójúbójú, ẹ dẹ̀ ń gbé ẹbọ lọ sídìí èṣù. Òun ṣòun lélẹ̀. Ẹ kí n lọ wá òun dà òun lélẹ̀. Ẹ ká play ẹ̀. Yeah, play now. Oya, oya, play.
Wọn nínú fídíò kan nígbà tó ń ṣàdúrà fọ́kọ ẹ̀ tó rí gbogbo.
Kí ló ń ṣe fídíò yá? Ó yá, ẹ gbọ́, ẹ gbọ́.
Kíkú pa tó bá fi parọ́. Nígbà tó dẹ̀ sọ pé iye bá.
Ẹ Gbé ẹbọ lọ sídìí èṣù àbí ẹ gbẹ́bọ lọ sídìí èṣù kí ọkọ host yín má bàa kú. Ikú yẹn sì máa padà pa yín. Ó yà òun nìyẹn gbọ́. Ìwọ náà play.
Lẹ́ni yẹn wá sọ̀rọ̀.
Ó dà pé ẹ gbàgbé nídìí refresher.
Ẹ dá fátọ́, wọ́n ní kò sówó lọ́wọ́ ẹ, pé o sì máa yá nínú owó Wùnmí tó wà lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ yá nínú owó Wùnmí, ó dẹ̀ send owó. Ó lè sọ fún mi nìyẹn, mi ò kú ní parọ́. Ó dẹ̀ send owó yẹn sí àwọn ẹni yẹn, that's 150. Nígbà tó send 150, gbogbo nǹkan tó fẹ́ lọ rà pátá, wọ́n dẹ̀ bẹ̀ lọ rà. At the end of the day, ẹ máa wo, ẹ mọ pé tó bá ra nǹkan tó fẹ́ rà fún yàn tán, ìwọ ló máa máa fowó àdúrà lẹ̀ ṣe gbogbo ẹ̀. Wọ́n dẹ̀ ṣàdúrà fọ́kọ ẹ̀, má bínú, ẹni mo náwó jẹ. Ìgbà tó ṣàdúrà fọ́kọ ẹ̀, ó dẹ̀ pè mí, ó ní oxygen tó fi ń mí, ó ti ń respond dáadáa. Mo náà dúpẹ́ fọ́lọ́, ètùtù ti gbà.
Ètùtù ti gbà ó.
Ètùtù ti gbà ó. Ẹ̀tún ń ṣètùtù, ètùtù ti gbà ó.
Tá a ṣàwọn sàárà yẹn, gbogbo nǹkan tó ló ṣọkọ ẹ̀, ìwọ náà lọ ṣàfọwọ́fà báwọn tó lọ bá jà, àwọn ayé yẹn, àwọn lọ́lọ́ àtàkọ́kọ́ ẹ̀ kìnìkan kìnìkan. A lè ṣe gbogbo àdúrà yẹn, gbogbo ẹ̀ dẹ̀ lọ. Ara ọkọ ẹ̀ yá, ó dẹ̀ fi mí sórí kọ́, ọkọ ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ mi. Mo dẹ̀ parí iṣẹ́ mi. Ẹ̀yìn èèyàn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, 150 kéèyàn ṣe wàhálà. Ìgbà tó ń ṣe tutù, ta ló ń gbẹ́bọ, ta ló ń gbé gbogbo? Èmi mò ń bẹ gbé everything now. Tó bá yẹ pé nǹkan tó lè dà léèyàn lórí ńkọ́, high risk wọ́n kọ bẹ́ẹ̀ take risk yẹn pé statement tó sọ pé òun support Wùnmí, ṣé kó wá sọ pé ọkọ ẹ kú, òun ló jẹ́ kí n lè risk life mi.
Ṣé gbọ́ àbẹ́ gbọ́?
Ok, mo wá pẹ́ sí báyìí, o tún wá ń bú mi. ₦150,000, mi ò lè kó déwájú Pasuma. Ó máa tọ́ láàrin one minute. Ó mọ etí mò ń ná fẹ́lẹ́rẹ́ ni. Èló ni 150,000 fẹ́ jẹ́nu ayé mi? Bí mo ń bẹ sọ̀rọ̀ yìí, kí ní di ₦10 million lálẹ́, mi ò ní pará àta. Ìyàwó mi, mo máa contact pé mo ní ìdí nǹkan báyìí. Mi ò tẹ̀ ní pará àta rárá. Èló wá ní 150 ẹ fẹ́ jẹ́ pẹ̀lú pé mo sacrifice ara mi, mo fi ṣe nǹkan fún ẹ, o tún fi yẹn bú mi.
Ẹ bá wa confirm pé arọ lọ́kọ ẹ̀.
No, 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 mi ò ní sọ bẹ́ẹ̀.
Mo fẹ́ lọ da ẹbọ yẹn.
Ẹ má bínú, ẹ Mi ò ní sọ bẹ́ẹ̀.
Da ẹbọ yẹn nù.
Ókè, ẹ fẹ́ sọ bẹ́ẹ̀, but àwa mọ̀.
No, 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 mi ò ní sọ bẹ́ẹ̀.
It's right. It's right. Ẹ kò sọ ibi tí ẹgbẹ́ ẹbọ yẹn lọ. Èmi fẹ́ lọ síbẹ̀, èmi fẹ́ lọ da ẹbọ.
Irọ́, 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 normal thing náà ni.
Ọ̀dọ̀ wọn ya kọ́kù lọ gbé lọ. Ọ̀dọ̀ wọn ya kọ́kù.
Ẹ máa gbọ́, oní tí Wùmí, ẹ máa gbọ́, oní tí Wùmí bá fẹ́ lọ sí court, máa pè é, máa sọ pé àwọn ní kàn ṣe nǹkan báyìí. Irọ́ ló máa pa ẹ́, má ṣàràbù, èmi ò ní ṣàràbù. Tó bá fẹ́ lọ, tó bá fẹ́ lọ bì kan, kí àwọn kan máa pè mí. Tó bá fẹ́ lọ bì kan, máa sọ fún un, gbàdúrà. Tó bá gbàdúrà, ṣé tí àìmọye several times lọ́lọ́ ti sọ pé àwọn nǹkan báyìí ò, sùúrù sùúrù ló ń gbà tó máa ń sọ fún yín bẹ́ẹ̀ follow ẹ̀. Àìfollow sùúrù yẹn ló ń pọ̀ gbogbo kìíní lórí tọ́ni sọ́nà lọ́rọ̀ Ifá. Ifá ló máa tọ́ ẹ sọ́nà. Tí ìyá ẹ bá ṣe ẹ̀gbọ́n tó bá dábàá fún ẹ pé kó lọ bẹ̀. Tí bàbá ẹ bá ṣe tó bá dábàá fún ẹ pé kó lọ bẹ̀, wọ́n á lọ bẹ̀ wọ́n. Ẹbí ti dẹ̀ máa lọ. So tó bá wá ní kó ṣe nǹkan tí bá sọ fún mi pé òun mi, wọ́n ní kó wọlé ẹ̀kọ́ tó lọ bẹ̀ yẹn o, ẹ jọ ṣé kà ní kò ṣe ní. Ìkà kọ́ ni mo ṣe fún un. Ó mọ bóyá gbogbo sàárà tó ṣe yẹn, òun ni ò jẹ́ kó wáyé tẹ̀. Tó bá wá ní kó má ṣe mọ́.
Ìgbà ìtẹ́jẹ́ fi ẹlẹ̀ mú mi fún ẹ̀ gan ojúmọ́ kò kún kan ní.
Very useless somebody. Àwọn tó wá láti kinní tó wá ń sọ ogun nǹkan tó ń kà.
Sọ pé kó bá ṣe àwọn èèyàn lọ́lé babaláwo, ó fẹ́ lọ ṣògùn sí wọn. Ó mi lè mi, èmi ò kì í ṣèkà.
Very useless somebody.
Ohun tí ń lọlẹ̀ o. Ohun tí ń lọlẹ̀.
Very useless somebody. Ẹ jọ, next, another one, another one. Èyí yìí ló máa, èyí ni mo máa kọ gbogbo rubbish. Èyí ni mo máa kọ.
A máa kọ gbogbo ẹ̀.
Èyí ni mo máa kọ.
Èmi kọ̀ ní ìdí tí wọ́n gbé ẹbọ yẹn lọ ní.
Oríta mẹ́ta ló máa ń gbẹ́bọ lọ àti díẹ̀ ṣù.
Ẹ fún mi location nìyẹn.
Ẹ fẹ́ lọ jẹ bọ́ ni.
A máa kó mọ̀pó lọ síbẹ̀.
Bàbá Farouk máa kọ́
Wọ́n fẹ́ kó mọ̀pó lọ síbẹ̀, a máa kó mọ̀pó lọ. Àtọlọ́pàá máa lọ gbé ẹbọ kúrò ńbẹ̀.
A máa lọ gbé ẹbọ yẹn kúrò bẹ́ẹ̀.
Tí